Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé apójú ọjọ́ ṣe rí. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi, ọ̀gá ńlá. Ṣé dáadáa ni mo bá yín? Lágbára lọ́wọ́ Ọlọ́run, àní ju ẹni tó ń wá. Àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sí àwọn ẹbí wa ńlé. Àní gba lẹ́tà ọ̀fọ̀, àní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò wa, tẹ́ máa dẹ̀ tẹ like, tẹ́ máa ń fi comment sílẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan ni. Now, a dúpẹ́ lọ́wọ́ ọmọ káàárọ̀ oòjíire, a dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá tó kọ́kọ́ ṣẹ̀dá wípé àwa náà fẹ́ máa sọ̀rọ̀. A ní èdè, a ní àṣà. Tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ti ṣe báyìí báyìí, ó ti fẹ́ dágbére pátápátá, a dúpẹ́ lọ́wọ́ wípé a ní Yorùbá Nation sẹ́, tí ò bá dé ní 2026 tá a wà nínú ẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, bó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, foundation ti wà ńlẹ̀. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ṣe ti mọ̀ bẹ́ẹ̀mi ṣe máa ń sọ wípé ìgbà wo ló máa jẹ́, èmi ò mọ̀ ọ́. Àkókò wo ni, èmi ò mọ̀ ọ́. Bọ̀ kí ni mo mọ̀? Mo mọ̀ wípé ó máa ṣeéṣe, ó máa ṣẹlẹ̀, bọ̀ ọ̀nà yẹn, àkókò yẹn ni mi ò tí ì mọ̀. Ọ̀ tí gbé wá fún mi, ọ̀ tí gbé wá pọ̀. Mú mọ̀ ẹ́ kó máa ṣẹlẹ̀. Ẹ wá ní gbogbo èyí tó wá ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ń sìn. Tó bá dé Germany, ó dé Italy, ó dé Brazil, ó dé America, ó dé UK, ó dé, just name it, Togo, Kútọ́nù, Lomé, Saudi Arabia. Kí ni mo fẹ́ sọ ń bẹ̀ ni wípé ní ìràwọ̀ Yorùbá gangan, foundation Yorùbá ló ti ń gbégbá, ló ti ń lọ òkè báyìí sìn. Ṣé mo tó bá ju igbá sí orí omi, kó wá máa léfò báyìí, kó máa lọ báyìí, kó máa lọ báyìí, kó ì máa lọ, kó ì máa lọ. Ṣé mo pé nǹkan kan ló máa wà tó máa dá dúró? Tó bá yẹ kó fẹ́ dúró, kàn lè máa lọ, tó máa jẹ́ pé ah, ó ti dúró síbì kan. A máa ní àbáyọ, ìdí wa máa jókòó, èyí tó ń mì lọ mì bọ̀ yẹn, ó máa padà ní ọ̀nà àbáyọ. Ara àwọn ọmọ tí iṣẹ́ yín bí, tí ìrìn àjò yín bí, òun náà lélẹ̀ mo máa gbé jáde nsìn. Bọ́ fídíò kejì, ìwọ tí omi ojú tó bá ń jáde lójú ẹ wíwíwí, àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, torí èmi náà ó ṣẹlẹ̀ sí mi. I'm telling you, ó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wo fídíò yẹn. Wàá ronú, wàá díjú, wàá fira ẹ sípò pé, "Oh my God, tó bá jẹ́ mi ńkọ́?" Bọ̀ nígbà tí ò wá jẹ́ èmi, tí ò jẹ́ ìwọ, aburú ò ní ṣẹlẹ̀ sí wa o. A ní gba lẹ́tà ọ̀fọ̀, àní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá àwọn ọmọ wa ò ní gbàbọ̀dè. Bó ṣe máa rí nìyẹn lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Kí n tó lọ gbé wá wípé ìwọ tó bá lè tó tómi ojú tí ò bá pẹ́ ní ojú ẹ̀, carry go. Bọ̀ kí n tó gbé yẹn wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé lára àwọn nǹkan tí ọ̀rọ̀ Yorùbá Nation wa tó bí, tó jáde lára ẹ̀, tó fi jẹ́ wípé ó ti ń bọ̀, foundation ti wà ńlẹ̀. Àwọn ọmọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ bẹ̀ kí n tó wá lọ sínú agbami nǹkan tí mo gbé wá gbọ̀ngàn. Let's go.
Kí gbogbo ọba aládé pátápátá, mo ṣèbà fún orí adé, mo ṣe kábíyèsí fún gbogbo ọba káàárọ̀ oòjíire pátápátá wípé kẹ́mi ọlá ogun. Mo ṣèbà fórí adé, mo jìnnà sọ́ba níwọ̀n 1,000, mo súnmọ́ba níwọ̀n 600, nítorí kí ni wọ́n ní kí n má bàa rọ́ba fín, nítorí kí ni wọ́n ní arọ́ba fín lọ́ba máa ń pa. Mo kí gbogbo wa pátápátá tẹ̀ ń gbọ́ wa. Mo rí i pé gbogbo wa la rí láti gbọ́ nípa fídíò Oníkíjìpá olójú màálù 16, ọmọ àtọ̀húnrìnwá tó wá ń sọ fún wa wípé àáfà ní bàbá ọba. Ẹ jọ̀ọ́, àsìkò ti tó fún wa àwa láti jáde láti sọ̀rọ̀. Àwa ọmọ yín, kábíyèsí gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire.
Àwọn ọmọ yín dìde, à ń jà fún yín nítorí pé a mọ̀ wípé ipò tẹ́ dúró sí yẹn, ipò tó Lódùmarè fi yín sí, ipò táwọn onílẹ̀ fi yín sí, òun lẹ wà. Ipò yẹn dẹ̀ jẹ́ ipò iyì, ó jẹ́ ipò ẹ̀yẹ. Ìtìjú ló ń jẹ́ fún wa, ìbànújẹ́ ọkàn ló dẹ̀ máa ń jẹ́ fún wa tá a bá rí àáfàá kan tó ń bá disrespect yín, àbí tó tàbùkù yín, àbí tó sọ nǹkan tí ò yẹ kó sọ sẹ́yìn ọba wa. Ó máa ń bà wá nínú jẹ́ nítorí pé ẹ̀yin laṣojú wa, ẹ̀yin là ń rí tínú wa fi ń dùn. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àwọn ọba tó ń kírun lẹ́yìn àwọn àáfàá akéwù tọrọ jẹ, kí ló ń jẹ́ àáfàá gan? 1,000, ₦1,000 ló ń jẹ́ àáfàá. Àáfàá ò kì í ṣeṣẹ́, àwọn aláìníṣẹ́ ló ń jẹ́ àáfàá. Àwọn akéwù tọrọ jagbọ́ ti kú yò, àwọn ló ń jẹ́ àáfàá. Àáfàá ò jẹ́ nǹkan kan nínú ayé, kò sí nǹkan kan tó ń jẹ́ àáfàá. Àáfàá tí ò lè fìdí ìgò kan ó. Àwọn àáfàá yìí ń disrespect yín, ó ti pọ̀ jù, ó dẹ̀ ń dùn àwọn ọmọ yín. Kábíyèsí, gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá, àwọn àáfàá yìí ó ń tàbùkù yín, ó dẹ̀ ń dùn wá, ó ń bà wá nínú jẹ́, ó ń bà wá lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. And àáfàá Oníkíjìpá, ìwọ rá bàbá, mo mọ̀ pé Oníkíjìpá, ìwọ ni bàbá emir Ìlọrin, ìwọ ni bàbá Sultan Sokoto, ìwọ ni bàbá àwọn emirs pátápátá. Sí tó ti sọ pé ìwọ ni bàbá àwọn ọba, ìwọ náà ni bàbá emir. Àrí bó ṣe ń rá bàbá níwájú emir Ìlọrin, àrí bó ṣe ń pa rúbúrúbú níwájú àwọn emir. Ìwọ wá ń sọ wípé ìwọ ni àáfàá, ìwọ àáfàá ni bàbá ọba. Ọ̀rọ̀ yẹn kóró gbá lẹ́nu gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, lọ stop ẹ̀. Ẹ lọ stop gbogbo ọ̀rọ̀ rádaràda yẹn, ẹ lọ stop ẹ̀. Àáfàá ò kì í ṣe bàbá. Báwo lẹ ṣe máa fi ara yín wé àáfàá tí ò níṣẹ́? Iṣẹ́ wo níṣẹ́? Kí ni iṣẹ́ àáfàá? Kẹ́ ẹ tẹ́wú, kẹ́ ẹ tọrọ jẹ, kí ni iṣẹ́ yín?
Now, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé akúbojú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan. Mo rò pé gbogbo wa láti gbọ́. Mi ò mọ̀ wípé bàbá wa yẹn ò sọ̀rọ̀ ń bẹ̀ fún àwọn tí message tí àwọn ọmọ Yorùbá àtàtà, àwa ọmọ kóòtù òjíire àtàtà tí a ti jí, tó jẹ́ wípé a mọ orí àpèrè tí àwọn bàbá wa tó ń jókòó sí. Ok, ẹ jẹ́ kí n play ẹ̀ níbí báyìí fún àǹfààní fún àwọn tí, ok, àwọn tí wọn bá ì tí gbọ́. Ẹ má bínú, ẹ gbà mí ní ìṣẹ́jú péréte kí n connect ẹ̀ mọ́ speaker. Mi ò mọ̀ wípé ti message ti sísítà wa yẹn ni mo òun ni mo gbé síbẹ̀ yẹn náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Alfa Farouk tán sọ gangan Oníkíjìpá. Ẹ jẹ́ ká gbọ́ fún àǹfààní àwọn tán bá ti gbọ́. Ẹ ṣé.
Abdulrasheed Ládọjà. Ọba Abdulrasheed Ládọjà. Níjọ́ Thursday, ọlápábíyà mo ti ń bọ̀, ọjọ́ tó lọ. Ńgbà yẹn débẹ̀, Olúbàdàn ti wà ń bẹ̀, gọ́fúnà ti wà ń bẹ̀, àgbòtìkún.
Ibẹ̀ yẹn ó lò díẹ̀.
Wọlé tó Olúbàdàn rí báyìí, ó sì wò dìde, bàbá ní ìjọ tó ìdí rẹ̀ dé. Àti nǹkan tó jẹ láyé kó tó jọba. Ọpẹ́ sí Ọlọ́run lé lára mi.
Wọ́n pẹ́ sí Ọlọ́run lé bàbá wa.
Dìde fọlọ́run.
Wọ́n dìde fọlọ́run.
Wọ́n bẹ̀rẹ̀, mo kí wọn.
Bàbá bẹ̀rẹ̀ wọn.
Àsáyé máa ń rí yàn.
Àsáyé máa ń
rí ṣe wá lọ ra àyè láti gbà náà pé bàbá Olúbàdàn olùbẹ̀rẹ̀ Ọlọ́run ní olùtìjú Ọlọ́run ọgbọ́n náà lọ́pọ̀ àfàdé Ọlọ́run tí èkó láyé mẹ́jọ yẹ̀yẹ́ o.
Tí èkó láyé ọlọ́mọdé wọ́n yẹ̀yẹ́.
Má sọ kalẹ̀ lórí ọlá.
Wọ́n kalẹ̀ lórí ọlá.
Ọlọ́run má sọ kalẹ̀ lórí ọlá.
Ọlọ́run sọ wọ́n kalẹ̀ lórí ọlá.
Ọ rí i pé àfà ní bàbá ọba.
Ó rí pé wọ́n rí pé àfà ní bàbá ọba.
Ọlọ́run sọ àwọn ọba kéèké kan lẹ́nu èdè bí kan ọba dé wọn ó jókòó.
Wọ́n jókòó kẹ́gbẹ̀gbẹ̀.
Ṣe gbọ́, àwọn ọba kéékèèké kan wà tó bá débẹ̀, wọ́n máa jókòó gbẹ̀gbẹ̀gbẹ̀. Àáfà ní bàbá ọba. Who says so? Constitution wo ló wà? Constitution wo ló wà tẹ wá fẹ́ máa fi ọwọ́ gún orí adé o, tẹ fẹ́ fi ọwọ́ máa lálẹ̀ fún àwa láì má lè fọwọ́ lálẹ̀ fún Sultan Sokoto, láì má lè fi ọwọ́ lálẹ̀ fún èyí tó wà ní Ìlọrin? Ìwọ tún ti wá bà gbogbo ọ̀rọ̀ jẹ́, o ti wá fẹnu ara ẹ sọ.
wípé àtọ̀húnrìnwá ni ẹ́, owó àwọn ìran ẹ wá tẹ̀dó sílẹ̀ Yorùbá ni. Àwọn ìran yìí náà dẹ̀ lọ mú ẹ̀sìn yẹn wá ní 600 years ago. Ara nǹkan tá à ń sọ nìyẹn wípé aláwọn people yìí, àwa là ní plan, a kì í ní plan. Nǹkan tó yẹ máa ń wọlé dé bá wa dé bí olè lóru nìyẹn. A ní plan, because tó bá jẹ́ pé a ní plan ni, nǹkan táwọn people yìí tó ń ṣe fún wa sìn kò ń ṣèsìn ní wọ́n máa ṣe fún wa. Bó bá a ṣe lọ́lọ́pàá gan state, á ní ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ tẹnu wọn máa kò tó dẹ̀ máa dúró lórí action. Bó àwọn títí wá, party ló máa máa ṣe kákàkiri, party ló máa máa ṣe kákàkiri, party ló máa máa lọ kákàkiri pẹ̀lú àwọn governors. Òun ni Àáfà Farouk ṣe ń sọ wípé àwọn ọba kan, àwọn ọba kéékèèké kan, wọ́n ṣe competition nìyẹn wípé ṣe rọ́bà ńlá orí àwọn, ó dìde báyìí lórí ìjókòó, ó dìde lórí ìjókòó. Ipò tí ẹ̀ dìde yẹn lásán tó yẹ kó wá sọ ní gbangba bọ̀ tó dáa bẹ́ẹ̀. Ọlọ́run tó fẹ́ tú àṣírí yín ni, Ọlọ́run tí ò fẹ́ jẹ́ kí àpèrè yẹn kó bàjẹ́ ni. A ní ara nǹkan tí Yorùbá Nation tó bí lélẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, ó ń sọ̀rọ̀ sókè láti lè máa túnà àṣírí nǹkan táwọn àáfà yìí, plan tó ní fún wa, plan tí wọ́n ní fún wa. Àáfà ni bàbá ọba nínú constitution wo? Àwọn wo ló dá sílẹ̀? Àwọn wo ló gbé wá? Ṣáwọn alálẹ̀ wa ló fi sílẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣó jáde nínú ọpọ́n Ifá ni? Ṣé wòlíì kan ló sọ ni? Ṣó dá nínú tírà ni? Ṣó jáde nínú kùránì ni? Ṣó ń ṣe bẹ́ẹ̀ ní Saudi ni? Ó ṣe wá jẹ́ tilẹ̀ títí wa ló máa di wípé àáfà ni bàbá ọba ni àáfà máa ṣe jẹ́? Àwọn àáfà kan wà, wọ́n máa ń sọ tó máa ń fọwọ́ gbá àyà ni. Ṣèbí lè sọ wípé bàbá dìde fóun, òun tún tẹríba fún wọn. Tàbí àwọn àáfà kan wà níbi tó ń gbé ọ̀rọ̀ yìí tó máa ń gbé dé, á ní táwọn bá dé ní ààfin, àwọn ò lè dọ̀bálẹ̀ fọba. Á ní ẹ̀sìn àwọn ò tiẹ̀ tó wá fàyè gbà. Á fi àkókò yìí á fi ń kéde ní wípé ìwọ àáfà tó bá máa lọ sí ààfin àwọn orí adé, tó bá mọ̀ wípé o ò lè dọ̀bálẹ̀, o ò lè pa kúrúkúrúkúrú bó ṣe ń kí ọba Ìlọrin, ẹ má lọ bẹ̀. Ẹ̀yin ọba náà, ẹ má gbà wọ́n lálejò. Who does that? Ta ni àáfà gangan? Kí ni contribution àáfà nílùú? Kí ni èrè tí aládùúgbò ń jẹ lára àáfà? Àǹfààní wo ni hospital ń jẹ nínú ara àáfà? Ìgbà ìmọ̀ ní gbogbo eléyìí, ìgbà tí àwọn bàbá yẹn, àwọn ìyá yẹn tó mọ̀ ní 600 years ago, ìgbà ìmọ̀ ní nígbà tí wọn ò mọ̀ wípé ó ń gbé nǹkan wá, ó fi wá jẹ wá ni. Òun làwọn náà ṣe pọ́n àlejò lé, làwọn náà ṣe rí pé ó mú Ọlọ́run kan wá, ẹ jẹ́ apọ́n wọn lé, àwọn jẹ́ báyìí, àwọn jẹ́ bàbá. At the end of the day, a ti wá rí back to back wípé àwa gangan la ní tóyìnbó òní, ọmọ aládé. Àwa gangan la ní a ní ohun tí òyìnbó ò ní. Wọ́n fi èrú wá gba ìbùkún lọ́wọ́ àwọn bàbá wa ń gbà yẹn ni, àwọn ìyá wa tó rán ní mission. Ẹ gbọ́, àwọn missionary, kí ló ń pè ní missionary? Ó ní mission, mission, missionary. Ẹ lọ gbá research lé lórí àwọn missionary tó wá, tó ń gbé Christianity wá. Ẹ lọ gbá research lé lórí wípé àwọn missionary yẹn, àwọn wo missionary wo gangan gangan ló wà láàrin wọn? There's no any missionary láàrin wọn. Engineer wà láàrin wọn, doctor wà láàrin wọn. Ó wá ní oríṣiríṣi. Wọ́n fi missionary, wọ́n fi bojú wa ni, wọ́n fi wá wọn ilẹ̀ yín ni. Máa gbé fídíò yẹn wá, kò ń ṣe pẹ̀lú eléyìí. Wọ́n fi wá wò ó láti Ilé Ifẹ̀, báwo ló máa dé Benin, bá láti Benin, báwo ló máa ṣe débí, láti Ìjẹ̀bú, báwo ló máa ṣe dábẹ́òkúta, láti Abẹ́òkúta, báwo ló ó wọn ilẹ̀ kákàkiri ni. Nígbà tó máa wá invade, báwo ló ṣe mọ gbogbo àwọn ibi tó fẹ́ lọ?
Nǹkan tó fi pamọ́ fún wa, tó pamọ́, tó ṣókùnkùn sí wa lójú, ó pọ̀ gan ni. Wàá dúpẹ́ lọ́wọ́ social media. Mo máa ń sọ, mo ní tí social media bá mọ̀ wípé ara ìtúsílẹ̀ ló máa jẹ́ fún Áfíríkà ni, ọ̀n tí ì ní jẹ́ kó jẹ́ Áfíríkà. Wọ́n ti fi nǹkan ṣe ọ̀tá wa bọ̀. Àsìkò náà lélẹ́yìí, ìwọ tó bá rò wípé ṣé yẹn ló kàn sọ̀rọ̀ kíní kan, carry go. I don't mind, I don't mind, because tó bá jẹ́ èèyàn méjì lásán ló understand nǹkan tá à ń sọ yìí, ló understand nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, yàtọ̀ sí àwọn kan tó jẹ́ wípé thinking yẹn yàtọ̀. Mi ò dẹ̀ blame, mi ò blame, mi ò blame anybody. Thinking yẹn yàtọ̀, àti wípé age náà, àti wípé kò tẹ̀sẹ̀ ni tó ní kó wá ṣẹ̀sìn kankan, ìyẹn ń kọ́ bọ̀. Má jẹ́ kán ba ẹ̀yìn ẹ jẹ́, má jẹ́ kán ba ẹ̀yìn tó fẹ́ fi sílẹ̀, má jẹ́ kán bàjẹ́. Má ṣe paṣá, má wà selfish, má wò wípé ẹ ìgbà kò kùn ẹ́. Òyìnbó ń ṣe nǹkan sílẹ̀ torí wípé ó mọ̀ wípé òun lọ, òun sì ń padà bọ̀. Nǹkan tí àwọn ìran wa dẹ̀ fi sílẹ̀ fún wa nìyẹn, wípé àtúnwáláyé bọ̀. Nígbà tí ẹ̀sìn dé, ẹ̀sìn jẹ́ ká mọ̀ wípé tó bá ti lọ, either lọ sí paradise tàbó lọ sínú iná. Tí ó bá jẹ́ wípé lótìtọ́ àti òdodo ni paradise àti iná wà, òyìnbó tí paradise bá tiẹ̀ wá, òyìnbó ò ní gbé wá fún yín. Ṣé àwọn tó ń fẹ́ rí yín láyé lọ fẹ́ sọ pé fẹ́ jẹ lọ sí paradise? At the end of the day, ọ̀dọ́ tí wọ́n mà ló wá padà wá di paradise. Ojoojúmọ́ mà lọ ń jí gbogbo wọ́n mà fẹ́ lè jí gbogbo everybody gan láfíríkà tó wọ́n tẹ̀ fẹ́ jí wa tó ń sìn. Ọ̀ wá mú ẹrú tipátipá mọ́. Àwa fúnra wa là á apply fún visa, àwa fúnra wa là á apply fún oko ẹrú láti lọ voluntarily ni. Yẹ́ ń bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Now, kí má wàá gbà wá ní àkókò, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ sister wa yìí. Ọ̀rọ̀ pọ̀ nípa ọ̀rọ̀ mo di pé tí bàbá kan bọ̀, bàbá èpè, bàbá tó yẹ kán lọ. I'm pretty sure ọ̀nà pé ẹ̀wọ̀n ló máa kú sí náà. Nínú èèyàn mọ̀ wípé pẹ̀lú ẹ̀jẹ̀, ẹ̀wọ̀n ló máa kú sí. Ìyẹn òun ṣe pé ó yá, ṣùgbọ́n tàbí wọ́n jẹ́ kí n kọ́ lọ gbé ti ìyá ìwá tí mo ní, ìwọ tí omi bá lé sí lójú, má wo fídíò ìdílé. Ẹ bá wa bá àwọn ọba wa sọ̀rọ̀, àwa náà dẹ̀ ti fi message àti fi ránṣẹ́ sí wọn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti máa pọ́n orí adélé. Àáfà tí wọn ò jẹ́ nǹkan kan, ò jẹ́ nothing nada, wọ́n bá dé ìlú òyìnbó, who is àfà? Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tó ń fi kinní kan kó wa lómi ọbẹ̀ jẹ, ibo mélòó náà ti iṣẹ́ àfà ní gbogbo ìlú òyìnbó tẹ́ wà? Wọ́n fi ń gbá wa ní. Ta ló dẹ̀ kó bá wa? Àwọn ìjọba ni, àwọn ìjọba ni. Màá gbé ọ̀rọ̀ ìyàwó aṣẹ́kẹ̀ òkun náà, màá gbé wá ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ti woman yìí wá náà. Let's go. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti tẹ like, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ tí ìrántí láti tẹ̀. Ẹ bá wa tẹ like, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Now, let's go.
Class teacher, a mere class teacher, iṣẹ́ ₦20,000, life imprisonment report. Wọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lórí mi. They started between age classmates to classmates, ọmọ 3 3 years old méjì lọ sọ pé ìkọ́kí pencil sí di ara wọn. They started this case between minor to minor. After one year tọ́rọ̀ yẹn ti wà ní court, náà ṣẹ̀ṣẹ̀ wá ní wọ́n interview ọmọ 3 years. Obìnrin ọmọ 3 years yẹn ló wá recall pé èmi class teacher, Ambassador Rukayat, was the one who off her clothes, rub her chest region and inserted biro into her vagina, and the next thing is life imprisonment report. Is it because I'm poor? Is it because I'm voiceless? Is that the reason why you guys are not turning up for my own story? Because my own story is not a gripping story, right? My own story is not a gripping story, but it's a life imprisonment story. If peradventure they pass this false judgment on me, are you guys the one that will take care of my children? Will you be responsible for my family responsibility? Help me to push those videos. Go and check my page. Help me to tag Very Dark Man. Help me to tag Tunde Ednut. Help me to tag Tunde Peg. Help me to tag anybody that can make it publicized. Help me. I'm begging, help me. I have cried enough. I have cried out.
Now I'm crying out loud. You guys are not listening. But at the end of the day, if they eventually jailed me for what I never did, by then you will turn camera for me, abi? You will shout justice for Aralola, abi?
Aralola.
My own story is very clean. It's very clear that I'm not lying. I have many evidences with me. I have been doing the very series of video to explain how everything happened. But you guys are not seeing it because of what? Why? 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 But eléyìí tí ó flash yín yẹn, ẹ ti gbé, ẹ ti gbé káàkiri, ẹ ti gbé káàkiri, ẹ ti gbé káàkiri. Now ẹ ti wá wà confused. Àwọn kan drag ara wọn, wọn ló parọ́, àwọn kan ní kò parọ́. But my own story that is straightforward, you guys are not seeing it. You guys are not seeing it. Look at my eyes. Ẹkún, ẹkún, ẹkún ló jẹ́ kójú mi wú báyìí. Ẹkún. Information tí mo sì gbà lórí case yẹn lánàá ló tún tear me up tí mo tún fi sunkún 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 báyìí. Lórí pé mò ń wá jíjẹ mímu, mo lọ ṣiṣẹ́ teacher, class teacher. Èmi ni class teacher, mo ní assistant, mo ní nanny. Àwọn ọmọ yóò jókòó sójú kan náà. We don't mix gender in that class. Boys sit separately, girls sit separately. For Toluwani Owoeye Angel to left his own table to Aduke's table, to go and off Aduke's pants and inserted pencil, it's not possible. Àgbogbo àwọn táwa ní class yẹn á sùn. And this is how the father of the girl has been doing. Taking his daughter Aduke to big school to go and accuse them of defiling his child and demand for huge amount of money. But this time around, the story totally changed. Maybe the school I was working for couldn't meet up to his own expectation. Maybe they can't pay him the particular amount he demanded for. Then they drag everything to court. Over this case, I've lost a pregnancy. They've locked me up in Kirikiri. I and my 9-month-old baby was locked up in Kirikiri. This story isn't pathetic enough for you to help me to share it? Is my own story not tearful enough for you to help me to share, repost, and tag? Help me. I want VDM to come to my rescue. It's only VDM. It's only Sowore. It's only all those big activists that can help me to face Lagos State. I am poor. I know that I'm poor. It's because I'm poor that all this is happening to me. You guys can do better, please. My video can still trend on this black app. It's not a must I went to Instagram or Twitter. Other story are trending on this black app. I can see all of you talking about Mirabel, Mirabel, Mirabel. I've been crying on this black app for past 2 weeks now. Help me to share this story. Go to my page, download all those videos. Help me to tag, help me to share, help me to repost. This case is killing me. It's killing me. I have many things to do. I have many careers abandoned.
Abẹ̀yìn ni o, ẹ bá wa pín.
Class teacher, a mere class teacher.
Please.
Iṣẹ́
Iṣẹ́ 20,000 ló lóun ṣe. Iṣẹ́ 20,000 òun ló lóun ṣe. Ah, wẹ́, ibi gbogbo ló ti ń ṣẹlẹ̀, ibi gbogbo ló ti máa ń ṣẹlẹ̀, ibi gbogbo ń ṣẹlẹ̀ nílùú òyìnbó náà. Ọlọ́run má jẹ́ ara rẹ̀ fẹsẹ̀ sí, Ọlọ́run má jẹ́ kí ìṣẹ̀dá wa kó gba àbọ̀dè. Ẹ bá wa pín, ẹ bá wa share. Àmẹ́ni tó máa ṣe, àmẹ́ni tó máa share tó máa dọ́wọ́ DVM, àmẹ́ni tó máa share tó máa dọ́wọ́ Sowore, àmọ́ ẹni tó lè share tó máa jẹ́ wípé ó máa ní ìtúsílẹ̀. Tó bá ní ìtúsílẹ̀, ìwọ náà wá sọ wípé o ṣe nínú ẹ̀. Ẹlòmíì èmi ń sìn mo bí mo rí náà ni mo ṣe sọ wípé kí wọ́n fi ṣe program. Ẹlòmíì ó lè jẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ kan ló máa rí, ẹlòmíì ó lè jẹ́ lẹ́yìn ìgbà tó bá ti yanjú case gan ló ṣẹ̀ṣẹ̀ máa padà rí. Ìyẹn ni mo fi máa ń sọ pé nǹkan tí mo mọ̀ ẹ mọ̀, nǹkan tẹ́yin náà mọ̀ èmi náà mọ̀, èèyàn kan ò mọ̀ nǹkan tó kò má tàbí pé o ti share níbì kan tẹ́lẹ̀ tó ẹ jẹ́ a tún bẹ̀rẹ̀ sí ní máa tún bá share. Àní ràrìn fẹsẹ̀ sí, àní ràrìn fẹsẹ̀ kọ. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. A lè sọ ìpamọ́ la mọ̀ wípé ó wà, torí tó bá yẹ pé ó wà ń ta ni ẹ mọ iye ẹni tó wà ń ta tí nǹkan aburú tó ti ṣe, Mélòó mélòó la fẹ́ kà? Bó ṣe wà yìí, èmi nígbàgbọ́ wípé èmi àti yín a máa jọ celebrate, ó máa ní ìtúsílẹ̀ lágbára lọ́wọ́ àṣẹdá. Torí ọ̀rọ̀ tó sọ yìí, ó ti so mọ́ àwọn fámìlì ọmọ, kò ń ṣàkọ́kọ́ ṣe wọ́n. Ó ti so mọ́ ọmọ, case tó ti wà láti bí ọdún kan. After ọdún kan lọmọ ẹ̀ṣẹ̀ wá rántí. After ọdún kan lọmọ ẹ̀ṣẹ̀ wá rántí. Àwa ò ní ìdájọ́ wo gan la fẹ́ ṣe, but mo mọ̀ wípé a ní ìrànlọ́wọ́ tá a lè ṣe fún. Ẹ jẹ́ ká pín, àmọ́ bí ta lè pín dé, àmọ́ bó ṣe lè ráàánú gbà. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ kí n sáré lọ sí èyí tí mo ní bàbá eléyìí. Àwa request fúnjọba ní pé kóun kú sẹ́wọ̀n, kò ṣe kóun bọ́ nínú ẹ̀wọ̀n. A request fúnjọba kí lady yìí kóun bọ́ nínú ẹ̀wọ̀n, bọ́ a request fún ìjọba kí bàbá eléyìí kóun kú sẹ́wọ̀n gbére la request fún. Bẹ́ẹ̀, ẹ ṣé, ẹ máa bá wa ká lọ.
Ẹ̀mélòó lẹ ṣe?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta. Tó wá dáa fọmọ ọdún 3 yìí àbọ̀mọ ọdún 6, bàbá, tó dáa ẹ́?
Ẹ dáríjì mi, ẹ ṣàánú fún mi.
Iṣẹ́ ọwọ́ yín àbí iṣẹ́ yín àbí iṣẹ́ èṣù? Gangan Ibrahim kínni? Rahim. Ẹ ti tó ẹni ọdún mélòó báyìí? Ẹ ń lọ 60, okay, going to 70. Ìyàwó mélòó lẹ ní?
Ìyàwó mẹ́ta mo ní.
Ìyàwó mẹ́ta.
Sí lọ́dọ̀ mi.
Àwọn mẹ́ta ò sí lọ́dọ̀ yín mọ́. Ẹ bá ń súnmọ́, ẹ má sún sẹ́yìn, ẹ kàn súnmọ́ wájú dáadáa ni. Níbo làwọn mẹ́ta wà?
Àwọn náà ti kọ́ ní ilé wọn.
Ọ wà nílé wọn. Àwọn mẹ́ta ni wọ́n sì ṣàbíà ni wọ́n bímọ fún yín. Ọmọ mélòó nìkọ̀ọ̀kan bí?
Ẹ jẹ́ ká forward gbogbo bẹ̀rẹ̀.
Bàbá.
Yes, sir.
Bàbá.
Yes, sir.
Ṣó wù yín kẹ́ lọ lo ètò?
Ewédú lọ́dọ̀ rẹ̀. Ọmọ mi náà ní ṣọ́ọ̀bù lẹ́pẹ́ ńbẹ́. Ìyàwó ọmọ mi òun ta oúnjẹ oríṣiríṣi. So tó bá wá bẹ́ẹ̀, mọ̀ máa rajà lọ́wọ́ rẹ̀. Ìyá náà rà. So bí wọ́n ṣe mọ́ nù. Ẹ̀gbọ́n rẹ̀ mọ̀ máa kọ́kọ́ rà lọ́dọ̀ ẹ̀, ọkùnrin ni. Ṣùgbọ́n gbà tí ìyẹn ò kiri mọ́, lòun fi ń kiri. Torí máa ti mọ́ra wa ti pẹ́.
Bàbá.
Yes, sir.
N tí mo wá ń bí ni pé bàbá rẹ̀ sọ pé ẹ bọ́mọ yẹn ní àṣepọ̀. Mo ní ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni, ṣùgbọ́n màmá bá a ṣeré ni, kì í sí pé mo bá a lò pọ̀ ní tí màá fi pa á lára. Torí ń jẹ́ oníjẹta tí wọ́n wá mo ní Lóòótọ́ màmá bá ọmọ yìí ṣeré, ó wà níbí lóòótọ́, ṣùgbọ́n kí wọ́n jẹ́ ká lọ tẹ̀sí ẹ̀.
Tó bá lò pọ̀ tó máa fi pa lára.
Mi ò ṣe ohun tí ó pa á lára o.
Ah, ṣé ẹ̀ gbọ́? Kò ṣe nǹkan tó máa pa lára. Ẹ sì máa gbọ́ o.
Wọ́n dẹ̀ lọ láti jẹta yẹn. Lánàá ta lọ lé wọn, a pè wọ́n lórí fóònù pé ilé yín láti wáyé o.
Kò ṣe nǹkan tó máa pa lára o.
Báwo ni ọmọ?
Bọ̀ ó bá
Wọ́n dẹ̀ dá wa lóhùn lórí fóònù pé àwọn ti lọ sí hospital, àwọn ń bọ̀ wá.
Ó bá Bọ̀ kò ṣe nǹkan tó máa pa lára.
Tí àwọn bá ń bọ̀, àwọn ya ọ̀dọ̀ mi, ilé ọ̀dọ̀ mi.
Oh my God!
Ọlọ́dà àti gbọ́.
Oh my God! Oh my God! Oh my God!
A sọ fún ìyàwó wọn bẹ́ẹ̀ pé kí wọ́n já ká máa lọ ilé wọn, láwọn ya ọ̀dọ̀ wa táwọn bá ń bọ̀ láti padà lé. Lánàá àlẹ́ ìgbúrò kankan títí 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 gbọ́dí 9:30, mo ti bọ́ sórí bẹ́ẹ̀dì bí kò sì wọlé nù. Mo sá wo nọ́mbà wọn nà, bàbá ẹ kálẹ́ o, àti délé yín la fi pè yín lẹ́ẹ̀kan, ẹ sì lẹ́ẹ̀yà bí ẹ̀yà bí mọ́ sẹ́ǹtì ń bọ̀ ní àbí bọ̀. Wọ́n láwọn ti wà náà lé báyìí pé kí n máa bọ̀ wá. Mo ní mi ò ní màṣíìn tí mo lè fi wá bẹ́ẹ̀.
Bàbá.
Yes, sir.
Bàbá.
Yes, sir.
Bàbá.
Yes, sir.
Ṣó wù yín kẹ́ lọ lo ètò kùnú ayé yín lẹ́gbẹ̀ẹ́ wọn?
Ó máa lò náà.
Sá?
Ó máa lò náà.
Kò wù mí.
Láì tẹ́ tún parọ́. Ẹ ti sọ Ẹ sọ ọ̀tọ̀ ní tẹ́ ẹ sọ fún wa tẹ́lẹ̀ náà.
Mi ò parọ́ náà. Pé
Ah, pé
mo nígbà wọn dé.
Ẹ̀mí lọmọ yẹn wá sọ́dọ̀ yín tẹ́ ẹ bá ṣe rí tẹ́lẹ̀ bá ẹ̀mélòó?
Tẹ́ mẹ́ta.
Ẹ̀mẹ́ta. Irú eré wo lẹ bá ṣe, níta gbangba àbí lórí àbí nínú ilé?
Nínú ilé.
Nínú ilé.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin àti tálẹ́jọ́ wà ń bẹ̀?
Ọmọ 6 years pẹ̀lú bàbá
Ẹ̀yin àti ẹnìkan.
Bẹ́ẹ̀.
Ah, kílé tẹ̀ ń sí báwọn? Ẹ kàn bá a ṣe rí, kílé tẹ̀ ń parọ́? Ẹ sòótọ́ ká kú ń bẹ̀, ká dẹ̀ mọ́ bá ṣe bẹ àwọn òbí ọmọ pé ó ti wáyé bẹ́ẹ̀, ó ti wáyé bẹ́ẹ̀ o. Ẹ wá ń parọ́ pé ẹ̀kan bá ṣe ẹ̀sìn kankan.
Mo mí pé máa bá ṣeré ni pé.
Ẹ̀ ń bá ṣeré ni ẹ bá ṣeré.
Mo bá sùn.
Ah, ah.
Ṣùgbọ́n ohun tí mo ṣe, mi ò fi affect ẹ̀.
Àbí?
Mo mí pé mo bá ṣeré nìyẹn.
Oh my God.
Ìgbà wo lẹ ti ń bá a ṣeré bọ̀? Bàbá, ẹ súnmọ́ máìkì.
December.
Láti December lẹ bá a ṣeré àkọ́kọ́?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀kejì ńkọ́?
December ni.
December náà ni. Ẹ̀kẹta ńkọ́?
January.
Ní January tá a lò lọ yìí.
Tá a lò lọ yẹn.
Tẹ́ bá ti bá a ṣeré tán, kí lẹ máa ń fún un àbí kí lẹ máa ń sọ fún un?
Tó bá wá báyẹn, mo lè fún 200, mo lè fún, ó lè pé gàrí. Njọ́ àkọ́kọ́ tó wá, mọ̀ ń jẹun lọ́wọ́ ni. Wọ́n á ní sọ́jà rice, ó ní ẹ̀ mo ní kó jẹ. Ó bu síbí méjì, olóhùn ọ̀jẹ̀. Mo ní kí ló dé? Ọlọ́làtà. Mo ní ọ̀dà.
Ta ló ṣe?
Èmi mo ṣe.
Ẹ̀ ń lẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ 6 years ni o.
Ọlọ́dà. Èmi ò ní máa fún rice mọ́ o. Bó dọ́dọ̀ mi báyìí, bí ń wò mí báyìí, mi ò ní fún.
Ọmọ 6 years.
Tó bá fẹ́ gàrí, mo lè fún. Tó bá fẹ́ rice tútù. Ẹ̀hẹ́n, ǹjọ́ ọdún kọ̀la, December 24.
Ló wá kú sẹ́wọ̀n ní sẹ́.
Mo ní tẹ́ wá ṣeré dédọ̀ wa níjọ́ ọdún o. Ó jẹ rice.
Ẹ̀gbọ́n ọmọ 6 years.
Mo lé mi kọ́ máa ṣe, àwọn èèyàn ni ó ṣe tí ò ní láta. Mo ní ṣùgbọ́n lẹ́yìn náà, ó ní òun níjọ́ ọdún, ó ní ó lóun òun ò lè wá, pé kí n fún un rice, pé kó wọn mọ̀lẹ́ káwọn lọ. Mo nígbà mo bá fún rice, tó o bá délé, báwo ló sì ṣàlàyé fún wọn lé bí o ti rí rice?
Bàbá, níjọ́ àkọ́kọ́ tọmọ yìí wá sílé.
Oh my God. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọ gangan.
Àkọ́ ìjọ kọ́ bí
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọ gangan.
Wọ́n ti gbé yín lọ sí àrò rí? Ṣé mo tán pè láàrò?
Mọ̀mọ́.
Kí ló ń ṣe ń bẹ̀?
Àwọn tọpọlọ jí ló ń Wọ́n tọ́jú wọn.
Tọ́jú lórí. Tí wọ́n máa ń tọ́jú bẹ̀, tí wọ́n ti gbé yín lọ bẹ̀ rí?
Rárá.
No.
Ẹ́?
Rárá.
Wọ́n gbé yín lọ bẹ̀ rí?
Bẹ́ẹ̀ ni.
Oh my God.
Nǹkan kan ò ṣe yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ìgbà tẹ́ kọ́kọ́ rí ọmọ yẹn níjọ́ tó wá, kí lẹ sọ fún un? Kí lẹ bá a sọ tẹ́ fi rò pé kéré ó bẹ̀rẹ̀ tẹ́ fi mú un wọlé?
Ọdún wọn kọ́kọ́ rí tó kiri wá.
Ẹ bá ń súnmọ́ kí ní ẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè ni.
Lóò ńjọ́ mo kọ́kọ́ mú wọlé, mo sọ ohun tó ṣẹlẹ̀ ni pé láàárọ̀ kùtùkùtù ló wá. Láàárọ̀.
Òun ló wá bá yín àbó ń kiri lọ?
Ó kiri wá.
Ẹ̀hẹ́n.
Ọ̀dọ̀ wa náà ni máa ṣeré sí. Tó bá kiri wá, ọ̀nù wọn ojú ṣọ́ọ̀bù mi ni máa ṣeré. Ọkàn ìdí láàárọ̀ ọjọ́ yẹn ni wọ́n á ń gbọ̀n, òjò ṣe wíníwíní, ni wọ́n á ń gbọ̀n mọ́dà. Ó ń kiri ewédú láàárọ̀ kùtùkùtù nídàjí báyìí tí òjò ń ṣe kìnnì. Mo ní ta ló tẹ̀ téèyàn bá tẹ̀ ewédú, ta ló fẹ́ ewédú láàárọ̀? Mo ní wọ́n dẹ̀ ṣẹlẹ̀ pé èmi gan torí ń ta yìí, ògì mo fẹ́ rà. Ká pé mo bá rógì rà ń sìn ni, tí mo bá po ògì, máa fún ológì gbóná tí wàá mú.
Ọmọ 6 years.
Ṣùgbọ́n tó bá lọ jókòó náà ń gbọ̀n báyìí ni.
Ọmọ 6 years ló bá ro ẹjọ́ yẹn o.
Mo tó bá lọ jókòó yàrá.
Ní yàrá bo?
Yàrá ọ̀dọ̀ mi. Mo ní torí òun ní sílẹ̀ oníkẹ́kọ̀ọ́ tó mú bẹ́ẹ̀. Mo ní kó lọ jókòó ń bẹ̀. Èmi wà ń ta pé mo ń sọ ológì ni. Mo táwọn tó lóun bá rọmọ ológì tó bá wà sí, màá pògì wà mọ́ ń bẹ̀. Mo ní tí n bá lẹ̀ tí ì rí ológì tí àwọn ọmọ mi bá dé, màá rán ọmọ mi kékeré, ọmọ ọmọ mi kékeré kó lọ rògì wá tí màá kó. So níjọ́ àkọ́kọ́ tó wá.
Ìgbà tí wàá lọ jókòó nù ilé, kí lẹ ẹ wá lọ bá àbí?
Njọ́ yẹn mo fún rice tí ò jẹ.
Ẹ kí ẹ bá tẹ bá ẹ lè fún ní rice.
Ń bá ṣe nǹkan kan jọ́ yẹn.
Àníjọ́ tẹ́ ẹ kọ́kọ́ bá a ṣeré, tẹ́ ẹ sọ pé ẹ bá a sùn lákọ̀ọ́kọ́, kí lẹ sọ fún un? Ṣé ẹ sọ pé yá máa bọ̀ wá kí n bá ẹ sùn, àbẹ́ ń bá a ṣeré lẹ fi gbé ọmọ sórí bẹ́ẹ̀dì, àbóhun ló sùn lé, àbẹ́yìn lẹ sùn lé? Kí ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn gangan?
Kọjá kankan. Mo ní báwo ni sí kí n bá ọ ṣeré? Ó ní hàn. Mo lọ́dọ̀ àìsó náà lé.
Ọmọ 6 years.
Ó dẹ̀ wọ̀ náà lé lọ. Mo lè bá ṣeré. Mo bá ṣeré ni, kì í ṣe pé bóyá mo bá sùn jọ́
Ẹ bá a ṣeré tẹ́ fi bọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀.
yẹn. Kò tó ẹ̀ bọ́ pátá wa.
Kò wọ pátá.
Ǹjọ́ yẹn.
Ọmọ kékeré, ọmọ 6 years.
Kò bọ́ pátá. Mo ní kò bọ́ pátá, ó lóun ò bọ́ pátá. Mo ní òun kiri jáde báyìí. Mo ní kò yẹ ọ máa kiri báyìí. Ìyẹn níjọ́ àkọ́kọ́.
Ìgbà tí ẹni kò yóò máa kiri bẹ́ẹ̀ láì bọ́ pátá.
Ẹ̀yin máa gbọ́ lẹ́nu ọmọ o.
Tí bóyá kẹ́ ẹ lé padà sílé ni.
Ẹ wá fi bá a sùn jọ náà?
Ní òun mi ò bá sùn jọ yẹn sẹ́.
Ǹjẹ́ o lẹ wá bá a sùn?
Gbà mí tó kiri wá.
Ìgbà míì tó tún kiri wá.
Yóò tó bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sígbà yẹn sá.
Tó tún kiri wá.
Tó kiri wá.
Ẹ bá a sùn.
Ìgbà
Ó tún lọ. Ìgbà tó tẹ́ bá a sùn tán, ẹ lẹ fún un lówó.
Mo fún ní gàrí.
Ẹ wá ní Ẹ wá ní kò gbọdọ̀ sọ fẹ́ni kankan.
Mo fún 100 Ní sọ bẹ́ẹ̀ bí mi ṣe fún un kò sí àríra o, àríra o, tó bá kiri wá, máa fún ní ₦100.
Ṣé gbọ́? Ọmọ 6
Fẹ́fẹ́fẹ́ ni.
Máa dẹ̀ fún ní gàrí.
years.
Fẹ́fẹ́fẹ́ ni ẹ.
Oh my God, oh my God, oh my God.
Lọ́wọ́ tó bá lóun tí wọ́n bá jẹ́ ìfẹ́ Ọlọ́run ọba pa mí títí dìgbà tó bá tó lọ́kọ.
Ẹ má À. Ọlọ́run sì ní pa yín.
Tó bó ṣe rí.
Ẹni tọ́lọ́run ò bá pa yín.
Tọ́lọ́run ọba pa mí dìgbà tí ọba tó lọ ilé ọkọ, táwọn òbí rẹ̀ bá yọ̀ǹda ẹ̀ fún mi, mo lè fẹ́, torí mò ń dágbé ni.
Ẹ̀ ń ṣe kí ni?
Mo nítorí pé mò ń dágbé ni.
Ẹ̀ ń dágbé ni.
Mi nìkan mò ń gbé náà.
No, ẹ mọ̀ ayé yìí ti bàjẹ́ ni, kò sí tí ìbéèrè yẹn yóò ó rí bákan náà. Ìbéèrè tèmi náà béèrè ó rí bákan pé àbí, ṣùgbọ́n inú ayé tá a wà yìí náà, kò sí tí yẹn rí káàrí. Gbogbo ara ṣáà wọ social media, a máa ń rí oríṣiríṣi kákú bí bàbá léèrè. Àkọ́bí yín ó mà ti ń bímọ.
Bẹ́ẹ̀.
Ọmọ rẹ̀ ti tọ́mọ ọdún mélòó?
Ìrántí ìjẹ̀bẹ̀ tó ti jáde pólì.
Ọmọ àkọ́bí wọn gan yóò ju ọmọ yìí lọ.
Ti jáde pólì sọ.
Ìyẹn ọmọ tákọ́bí yín bí ó ti jáde pólì.
Ti jáde.
Hey! Ẹ dúró, iṣẹ́ kílẹ̀ yín ṣe, bàbá? Bàbá Ṣúmẹ́ka ni.
Súnmìkà ni mí.
Tẹ bá ti kún lé láti ẹ súnmọ́ máìkì ni bàbá yìí.
Súnmìkà ló ń ṣe.
Tẹ bá ti kún lé látàárọ̀, ṣé iwájú ilé rẹ ti ń ṣe ní àbí ẹní ṣọ́ọ̀pù?
Ara mi ní sọ́ọ̀bù, inú ilé mo ti ń ṣe.
Ilé rẹ ti ń ṣe?
Ẹ, iwájú ilé náà mo ti ń ṣe súnmìkà ni mo ń ṣe. Wọ́n máa kó wá sọ́dọ̀ mi ni.
Iwájú ilé rẹ ti ń ṣe.
Ẹ, mo dẹ̀ tún sánkù.
Ọmọ yìí sákọ̀bí yín nù?
Ara kì í ṣe o.
Àbí gbẹ̀yìn yín?
Èyí tó ń ṣe.
Kì í ṣàbí gbẹ̀yìn. Mo fẹ́ mọ bí, ok, bàbá ilẹ̀ ìyá rẹ̀ dà?
Ìyá rẹ̀.
Ẹni ìyá rẹ̀, iṣẹ́ kílẹ̀ yín ṣe?
Lẹ́yìn iṣẹ́ tẹ́lọ̀ mọ́ ta, àmọ́ bá ti gbogbo nǹkan sí, mo máa ń ta ewédú.
Nílé àbíbo?
Nílé náà.
Nílé. Yóò wá kiri lọ àtàwọn táwọn jọ máa ń kiri, òun nìkan?
Ara o.
Òkun ibi ọ̀nà ọ̀dọ̀ wa náà ní, kì í ṣe pé ibi tó jìnnà lọ títí lọ́dọ̀dọ̀, kì í ṣe pé máa kí lọ sọ́nà ayégun kì í débẹ̀, ládùúgbò ni máa kí.
Nbẹ̀ ló máa ń kiri lọ. Ẹ mo kàn fẹ́ mọ bọ́mọ bí ọmọ bá ṣe gbà tó bá délé, báwo ni? Ṣé ẹ ń fara ro àwọn ọmọ yín ni? Ṣé ẹ kì í ṣé ẹ jìnnà sáwọn ọmọ yẹn ni lẹ́ẹ̀fi mọ̀ pé láti December bàbá yìí bá ọmọ, ó bá ọmọ ọdún 6 sùn lẹ́ẹ̀mejì ní December? Báwo la àjọṣepọ̀ yín àtàwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ fi mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ sọ́mọ yẹn tí wọ́n kó láyà jẹ ni? Àwọn ọmọ kan wà tẹ́ pé yes, tó bá kódà tó bá fọwọ́ kàn án báyìí, tó bá délé, they will tell their parents o, wọ́n sọ o, because ó tì tó ti fún wọn nìyẹn, ó tì tó ti fún wọn kó tó kó lé pé ẹnì kankan bá pè yín, don't even answer. Tó bá fọwọ́ kàn wọ́n báyìí, tó bá délé, wọ́n á kà bòlòbòlò ni, even kó dúnkokò mọ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Nítorí ti sọ fáwọn ọmọ wọn ni. Ṣùgbọ́n sí ẹ̀yin ẹ̀ láṣepọ̀ pẹ̀lú ọmọ yẹn, àbí ẹ̀ ń sọ ẹ̀ lákìyèsí, àbí báwo?
Èmi ò kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀ẹ̀mejì ni wọ́n ti ni bàbá sọ pé àwọn bá ọmọ yìí ní wà kò tọ́ ní December. Níbo sínú ayé yìí kọ́lẹ̀ gbé, ṣé ẹ̀jọ́ máa gbélé ni?
Inú ilé ni mo wà á jọ wà.
Ẹ̀ wàá mọ̀ ní gbogbo December wọn. Ó lè ṣe àmọ́ ti ètò ṣe kẹ́yìn.
Ìgbà tí
Ẹ máa bọ̀, ẹ gbẹnu sí máìkì, ẹ bá gbẹnu sí.
Nǹkan kan ò ṣe bàbá o, bàbá wà òkè o, ẹ má, bàbá wà òkè dáadáa. Ó yá, ẹ má wọrí. Ah. Tolú ló wà ń bẹ̀. Tolú ni. Ẹ máa ẹgbẹ́nu sí máìkì yẹn ara ìyá yìí. Bó o lẹ ṣe wá mọ̀?
Níjọ́ tí obìnrin tí ń bẹ níbi ọ̀nà ṣọ́ọ̀bù ọ̀nà ọ̀dọ̀ wọn, ó wá sọ fún mi wípé mo sì ń lọ ra jàǹjọ́ náà ni. Mo wá ní à, òun rí àkíyèsí kan ní ara ọmọ mi o, wípé kí n mójútó. Mo wá sọ fún wọn pé à, mo ní nígbà tí mo bá délé, màá bí léèrè.
Ó lóun lákìyèsí.
Wípé àwọn èèyàn sọ fóun pé ọmọ lọ sí ọ̀dọ̀ bàbá yìí.
wípé
Wọ́n wá sọ wípé àwọn sì máa lè. Wọ́n wá ní kò gbọ́. Mo wá ní dàgbà bá délé, ó sì ti lọ sí school. Mo wá pàdé bàbá rẹ̀ níjọ́ tí mò ń lọ sí oko. Mo wá sọ fún wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o.
Ẹ pàdé bàbá o, bàbá rẹ̀.
Bàbá Àjọ gbé, àwọn tí àwọn jáde.
Ṣé ẹ̀jọ́ gbé ni?
Èmi ń bá ń bọ̀, àwọn ń bọ̀, mo wá ń lọ, mo wá ní nǹkan kan báyìí ṣẹlẹ̀ pé ẹni báyìí sọ nǹkan kan fún mi o. Wọ́n wá sọ fún wọn. Wọ́n wá bí léèrè nígbà tó ti sí school dé. Níbi ó ti school dé mi èdèlé. Wọ́n ní wọ́n fi wá gbégbèsè wọn tí wọ́n fi wá lọ bá bàbá.
Níjẹ́ rẹ̀ fọ́gi mọ́ wọn lórí ìjọ náà ni. Owó tó wà lẹ́ à tí mò ń parọ́ ni.
Ẹ̀yin gan jìnnà sáwọn ọmọ yín. Bó lẹ ṣe ń tọ́ àwọn ọmọ yín yẹn tó jẹ́ pé
Oríyọmí ti ṣèkan rí tó jẹ́ wípé sorry, Oríyọmí ti ṣèkan rí tó jẹ́ pé àti
ṣé wọ́n ní kó má sọ fẹ́nì kankan ni?
Àti bẹ̀ yẹn ó ń dìlé ìyá àti bàbá ni. Negligent ló yẹ kán ṣàjà àwọn eléyìí náà fún. Ẹ gbọ́rọ̀ lẹ́nu abiyamọ. Olóhùn pàdé, that means àwọn méjèèjì kò sẹ́ni tó kí ẹ̀ fún gbogbo. Tó bá jẹ́ nílùú tó nítumọ̀ ni, gbogbo àwọn ọmọ tó ń bí tó wà lọ́wọ́ wọn, wọ́n máa gba gbogbo wọn wọn fọ ẹ mọ̀ náà. Ní alẹ́ ọjọ́ yẹn, gbogbo àwọn ọmọ, bóyá àárọ̀ ni bóyá ọ̀sán ni, gbogbo àwọn ọmọ tó wà ní ìkí ẹ̀ wọn lọ́ máa ìjọba máa gbà kúrò lọ́wọ́ wọn. Torí wọ́n mọ̀ ipá àwọn eléyìí, wọ́n máa kó bá aráàlú, wọ́n máa fi tiwọn kó bá àwọn ọmọ yẹn, wọ́n máa fi tiwọn kó bá future wọn. Òun ni ọmọ 6 years. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọ o, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọ o, ọmọ 6 years. Kẹ́yìn wa máa sọ wípé ará àdúgbò ló ẹ̀ṣẹ̀ wá sọ fún yín, ará ọ̀dọ́ àwọn ìyá mi wà, èèyàn fi yọ̀ wọ́n, èèyàn ò dẹ̀ fi bú wọn. Àwọn gan with condition bọ́n ṣe bí wọn, bọ́n ṣe wà nílé ayé, ó yẹ káwọn náà ní ẹni tó máa máa look after them. Ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin. It's not complete. Eh? The maybe thinking how to handle things, how to handle herself pàápàá gan kò complete. A dẹ̀ máa rí wípé so many of them wọ́n ṣàbíamọ ní Nàìjíríà. Bóyá bí ìyá ló máa ń bá wọn take care ọmọ bọ irú eléyìí nsìn, ọkọ àtìyá àti bàbá yẹn, tó bá tiẹ̀ fọ́kọ àtìyá níbi 6 years, bàbá tíyẹn bá lọ sí gbére, kò yẹ yín sìn. Àwọn ẹlòmíín nídàá ti máa learn nínú láti ara nǹkan báyìí.
Ẹ Inú ẹ má jọ wá o.
Ìyá wọn bọ̀.
Kí ló tó fi máa ń lọ ilé wọn tó sọ fún bàbá rẹ àtìyá rẹ pé bàbá kan ní, kí ló tó fi máa ń lọ bẹ̀?
Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ o.
Wọ́n sọ pé wọ́n ló kù tó o bá sọ. Ọmọ ọdún 6 kéré gan-an. Àánú Ọlọ́run, ọmọ ọdún 6, àánú Ọlọ́run, and then upbringing ó tún yàtọ̀ síra wọn. Yà bí wọ́n ṣe tọ́ àwọn ọmọ yẹn, and then Ọlọ́run ṣàánú gbèsè ayé tá à ń gbénu. Ṣé àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ń kiri ewédú àbó òun nìkan lẹ jẹ́ kó máa kiri?
Ọkọ nìkan kọ́.
Gbogbo àwọn ọmọ.
Àwọn mẹ́ta ni wọ́n ń kiri.
Tí wọ́n ń kiri, kí lóye tó máa kiri papọ̀?
Wọ́n ibi tí ẹ̀gbọ́n kiri, Òun ò lè kiri ibẹ̀, ó jìnnà.
Síbẹ̀ náà, bóyá jẹ́ pé àtijọ́ àti mu, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ yẹn kéré, ọjọ́ orí wọn kéré ju kọ́ máa dá kiri lọ, ọjọ́ orí wọn kéré ju kọ́ máa dá kiri lọ. Ọlọ́run kó gbà wá. Ayé oríṣiríṣi nǹkan ní làwọn èèyàn jíyàn gbé wọ́n ṣe. Ọmọ eléyìí kò ní ìkápá kankan, kò lágbára kankan tó lè fi gbára rẹ̀ kalẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí. Ọmọ ọdún 6 ni, and kò wá sí bóyá gbà tó kiri o, tó ti skul yẹn tó kiri lọ o, ẹ lè má tí ì fún lóúnjẹ o, tẹni kó kiri lọ o. Ọmọ ti skul dé kè jẹun, ẹni ó kiri lọ, bó wọn ṣe ní fi nǹkan kékeré tán.
Àti ẹ̀kọ́ gbóná lọ mọ́ ọmọ 6 years.
Bóyá tó bá ń lọ sùkúù, ẹ lè má fún ₦200 rí kó tó jẹun tán. Tó bá ti jẹun tán, kó lọ skul, kó máa bọ̀, oúnjẹ yóò ṣáà jẹun lé. Kí irú bàbá yìí pẹ̀lú ète wọn kó wá fún ₦200 pé mo bùn ọ́. Ah, ọmọ yìí kéré. Àkọ́kọ́, ẹ̀yin lẹ kọ́kọ́ fà á ná, ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin náà lẹ wá fà á, kádàrá ni.
Tẹ gbọ́rọ̀ burúkú.
Kádàrá máa ń fà á ńgbà míì.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló fi jẹ́ wípé, but ẹni tó ń sọ̀rọ̀ gangan náà Alice náà lòun. Òyìnbó ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ kádàrá. Ìyẹn ló fi jẹ́ wípé Áfíríkà ọ̀pọ̀lọpọ̀ ṣì wà lẹ́yìn. Òyìnbó ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ kádàrá wípé kí ni kádàrá, wípé kí ni ọmọ yẹn ti yan kádàrá burúkú nìyẹn, ó ti gbé kádàrá burúkú wá nìyẹn, ọmọ yẹn ti yan kádàrá burúkú nìyẹn.
Kádàrá máa ń fà, kádàrá máa ń fà. Níjọ́ tí wọ́n kọ́ bẹ́ẹ̀ ṣe orẹ́jẹ̀ orẹ́jẹ̀, ọ̀ wá sọ nílé pé ẹ̀jẹ̀ wà lára rẹ̀, bó ló ṣe ṣe, níbo ti lọ fọ́nù?
Ah, ọmọ Years.
Ilé ta? Ilé bo? Ilé ọ̀dọ̀ yín ló ti lọ fọ ẹ̀jẹ̀ tó wà lára rẹ̀ nù.
6 years. Ẹ wá ní kádàrá.
Ta ló wà? Ẹnìkan kò rí ẹnjọ́ náà. Kílé tó fi wọ pátákì kó bẹ́ẹ̀? Kílé tó fi wọ tí bàbá ẹgbọ́n tí bàbá sọ pé njọ́ tó wọ́kọ́ wá kò wọ pátá? Kílé tó wọ pátá ẹ́?
Ó wọ pátá, kò wọ pátá, ṣé òun lọ̀rọ̀ ilẹ̀ yìí? Bàbá 70 years àti easy láti bọ́ pátá nídìí ọmọ, ṣé yẹn wá lé ní? Àbí èwo wá lọ̀rọ̀ kiri? Torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run náà, kí ló kàn ọ̀rọ̀ pátá kò ọ̀rọ̀ pátá? Kí ló kàn ọ̀rọ̀ kádàrá ọ̀nà kádàrá? Ibi táwọn ìjọba wa, ibi tó bá wa dé lélẹ́yìí, àmọ́ wípé ìjọba kọ́ ló máa ṣe gbogbo ẹ̀, ìjọba kọ́ ló máa ṣe gbogbo ẹ̀, bó tíbi tí àwọn olówó, àwọn ọlọ́rọ̀ gan tí wọ́n bá gbogbo ẹ̀ dé rèé. Áfíríkà, there's something, nǹkan kan ṣẹlẹ̀. Ọlọ́run tó dá, kí ló ń porúkọ ẹ̀kọ́, òun kọ́ ló dó bí ìgbà tó jẹ́ pé Elédùmarè kan náà kọ́ ló dá wa ni, because làákàyè yẹn ó jìnnà síra wọn gan ni. Gbogbo nǹkan tó wà lára dúdú, mí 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 mí, èmi nìkan, báwo ló yẹ máa jẹ́ mi ni máa gùnkè, báwo ló yẹ máa jẹ́ mi ni máa gbéwájú, báwo ló yẹ jẹ́ mi ni máa ṣíwájú? Òun nìkan ló wà nínú orí àwa tapera wa ní dúdú yìí. Nǹkan tó fà á nìyẹn tí ọmọ president tó lè fi ṣe birthday, tó ń fi tó lọ ń ṣe gift fún ẹ 1 million, 1 million by bẹ́ẹ̀ bóyá tó máa jẹ́. Bọ́lá Ahmed Tinubu lè assign school 10 ní Nàìjíríà yẹn, private school 10, public school 10, pé òun ló fẹ́ máa gbé oúnjẹ wọn, oúnjẹ breakfast àti lunch àti dinner wọn. Àwọn èèyàn ṣe voluntary nílùú òyìnbó náà ó ń donate nílùú òyìnbó náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo gbogbo àwọn owó tó máa rí nínú gbogbo sọ́kọ̀wé, wọ́n máa rí níbi kan, wọ́n máa ṣe kinní kan, wọ́n bá oyè kan lọ́wọ́ wọn, níbi tí ó dẹ̀ jẹ́ wípé àwọn tó ní entitlement fún owó yẹn, ojoojúmọ́ ló ń kú lọ. Báwo lè fẹ́ kí ìlú yẹn gan kó dáa? Báwo ni spirit gbogbo àwọn tí ìyà ń jẹ yẹn, báwo ni ìlú yẹn gangan, báwo lè tó wà entitled wípé kò ń ṣe pé Elédùmarè ṣe mistake tó fi dá wọn síbẹ̀, ó wà entitled fún nǹkan yẹn.
Tí wọ́n á bọ́ ńjọ́ náà ni àwọn lọ́bẹ̀ bọ́. Bàbá,
Sir.
Ẹ̀sùn mọ́ kínní, àkókò wa ti tó.
Bàbá tiẹ̀ náà ló jókòó regeje sẹ́gbẹ̀ẹ́ bàbá tó bá ọmọ sùn ní tipátipá o.
Kí lẹ fẹ́?
Àánú mo fẹ́ o.
Gbogbo wọn pátápátá.
Ẹjọ́ ta ni?
Gbogbo wọn pátápátá, òun ló yẹ kán lọ fojú ba ilé ẹjọ́. And I'm pretty sure pé tó bá gbé bàbá yìí, tó bá gbé délé ẹjọ́, adájọ́ gan tó bá play proof yìí fún adájọ́, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bàbá àtìyá yẹn, ó yẹ kán mọ̀. Ẹjọ́ òun ló yẹ kí gbogbo èèyàn ń sìn kó máa advocate lé lórí. Tíjọba ò bá lè ṣe, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Má bí ọmọ ju ẹyọ kan méjì lọ. Ẹ̀sìn ló ní ẹ jẹ́ ká bímọ, bàbá ṣe pọ̀ tó òun ni a ṣe máa wà lùjọ́ náà. Gbogbo kinní yẹn fake ni wọ́n fẹ́ fi ba tìran wa jẹ́ láfíríkà ni. Ẹ lọ wo Saudi Arabia níbi tí ẹ̀sìn tó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ọmọ wọn ò gbégbá bára. Àwọn Áfíríkà dúdú wa, àwọn ló ń gbégbá bára ń bẹ̀, àwọn ló ń ta bọ́síkọ́nà lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn mo ní fídíò yẹn lọ́wọ́ bọ̀, fídíò yìí ti gùn already, mi ò ní lè continue. Wọ́n bí ọmọ tí wọ́n lè tọ́, wọ́n dẹ̀ bí ọmọ, ìjọba support wọn. Àwọn tó ní kẹ́ ẹ máa bí ọmọ ní ẹ máa bí lẹ̀ torí kan máa ṣe bá bí àǹlà. Irú gbogbo orú wọn gbàwẹ̀ lọ́wọ́ yìí sì wá rí gbogbo street, gbogbo everywhere, everybody ti di, ó ti di atọrọ bára. Nǹkan tó gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn. Ọkọ àtìyàwó gan hàn tí lè manage ara wọn débi wípé wọ́n fẹ́ manage ọmọ mẹ́ta. Ìyẹn ló fà tó fi jẹ́ pé ọmọ 6 years old, kò tí ì pọ̀ ọmọ 8 years, kò ń ṣe pé oní kó jókòó níwájú ṣọ́ọ̀bù ẹ kó máa bẹ́ ẹ mójútó nǹkan, kó kiri lọ. Ẹlẹ́hàá ṣẹgbọ́n ṣẹgbọ́rọ̀ lẹ́nu ẹlẹ́hàá. Ẹlẹ́hàá ò túmọ̀ o, ẹlẹ́hàá ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ará àdúgbò ló ṣẹ̀ṣẹ̀ pé ẹlẹ́hàá. Ẹ wá imagine ẹlẹ́hàá tí ò bó tán leléyìí o, ó bò bọ̀ kò bó tán. Kẹ wá imagine àwọn tó ń bó tán tó máa ń wà nínú ilé yẹn, tó máa bí ọmọ bíi mẹ́jọ. Àwọn ọmọ náà máa lọ tògì, àwọn ọmọ ló máa lọ ta ẹ̀kọ, àwọn ọmọ náà máa lọ ta ẹ̀ lọ́ máa lọ kiri mọ́ínmọ́ín lálẹ́, àwọn ọmọ náà máa ṣe kinní kan kinní kan. Oh my God, oh my God, ha! Ó kàyàn lára, ó kàyàn ní ara. Àárí ọjọ́ mùsùlùkùn. Ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má gbàgbé láti bá wa tarí ẹ̀ síwájú, ẹ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ, Very Dark Lady. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí TikTok nìyẹn tí mò ń jẹ́ Queen Ọbàtálá One lórí TikTok. Mo máa ń ṣe live dáadáa lórí TikTok ju orí YouTube lọ́sìn bọ̀. Àwọn èyí tó bá jẹ́ àkójọ báyìí náà la máa ń gbé wá sí orí YouTube. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Ire o, ire kàbìtì, ire o, ire gbàngbà. God bless you. Bye for now. One love. Peace. Ire gidi.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.